Ẹni pé wọ́n di ẹsẹ̀ yín méjèèjì mú ni, ṣé ṣe ayé ni?
N ti fẹ́ sọ yìí, wọ́n náà kí first time tí mo really sọ̀rọ̀ pa kínní yìí to this extent lélẹ̀.
Ó yá.
Of course, obviously iṣẹ́ ayé ni, because ìṣẹ̀lẹ̀ méjì ṣẹlẹ̀ sí mi. Bí n ṣe land sílẹ̀, tẹ́sẹ̀ mi kanlẹ̀ báyìí, bí ìgbà tó bá mú 2x4 tí wọ́n bá sàn mọ́ ògiri, bí sound egungun tó ń rún yẹn bóyá dún ní ẹ̀ pààrà.
Egungun ẹsẹ̀ ń rún.
Bí ṣe land báyìí, then Ẹsẹ̀ méjèèjì, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní wú nínú bàtà.
ẹsẹ̀ méjèèjì.
Ó wú tó yẹ pé wọn ò lè tú bàtà yẹn, wọ́n láti sáré wá blade láti gé bàtà yẹn láti Yọ kúrò.
láti gé bàtà kúrò nínú ẹsẹ̀.
Trailer kan rè wájú mi rè, èmi rè báyìí, ó kàn yọ látẹ̀yìn mi ni gbàgàgbàgàgbàgà. Mo kàn lose control ni. Bí ṣe lose control, bí ṣe dáàbò the other lane nìyẹn. Bí ṣe dáwọ́ the other lane báyìí, mọ́tò kan tó ń bọ̀ látẹ̀kọ́ báyìí, bó ṣe kò bòmí lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Bí ẹ ṣe kò bòmí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mọ́tò mi somersault wọnú filling station.
Ẹ dẹ̀ wà nínú ẹ̀.
Ah ah. Gbà tí mọ́tò mi somersault, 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 tó ń jó jí lọ ní filling station ẹni gbirigbirigbirigbiri báyìí, èyí tí ó fi dúró from the first pump, bóyá ló ju gap láti ọwọ́ mi yìí dé.
Ó fẹ́ lọ sẹ́rí mọ́ ni.
Somewhere dé somewhere here. Ẹni tó wà ní mọ́tò tó dáàbò mi látẹ̀kù, woman yẹn, ó gbọ́mọ sí ẹsẹ̀ báyìí ní lójókòó síwájú. Gbà tó tiẹ̀ kọ́ jáde, ẹ̀jẹ̀ bu ọmọ yẹn, tẹ́jẹ̀ bu so àti ẹ̀kọ́ rò pọ̀ ọmọ yẹn ní kinní, so àṣẹ orí woman yẹn ńlá báyìí ni. So ẹ̀jẹ̀ orí ìyá yẹn ló ṣe sí. Ó gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn lẹ̀ ní o.
Pátápátá.
Bọ́ọ̀mù mo jù lẹ́ẹ̀mí ilé ni kò sẹ́ni gbọ́ rí, because a lot of people just think that I left the Yoruba movie industry, but wọn ò mọ̀ dí. Mo ta everything tí mo lè ta ni mo ta.
Láti lè fi jẹun.
For that Yes, for that 2 years, because mi ò ṣiṣẹ́, mo tún ta mọ́tò mọ́mì mi gan. Ṣe mí pé I don't understand.
Wọ́n lè ṣe mí ṣá.
Ṣe mí ti pé ti ilé tí mo ní Banana Island àbí ti Bentley tí mò ń wá, ṣe mí kíni, when all of us dey here dey struggle. Wọ́n try láti mú ẹsẹ̀ méjèèjì.
Ẹsẹ̀ méjèèjì.
Nísìnyí wọ́n lọ fún ẹ̀mí mi. Ní ṣe ra yọ ọ̀sẹ̀ gẹ́ẹ́ wọ́ọ́rọ́wọ́.
Lágbo Yorùbá fíìmù.
Yorùbá.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ sí orí ètò máa ní Oyinmomo lẹ́tọ̀. Ètò náà ní o Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń dábẹ́ni, tí a ti ń rọ̀ bí òwe, níbi tí a ti ń sè é tí ọba aláwọ̀ àbí ní kí ó máa jiná dáadáa. A tún wá lọ sí àárín àwọn òṣèré tíátà. A ò kàn mú ẹnìkan wá ṣá o, ọ̀kan lára àwọn tí wọ́n gbajúmọ̀ dáadáa, tí wọ́n làmìlaka dáadáa, tí wọ́n bẹ̀rẹ̀ kinní ọ̀hún, tí wọ́n sì ti gbé débi tí ó lápẹẹrẹ. Tẹ́ bá ń gbọ́ Báṣọ̀run Fẹ́mi Branch, bàbá, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun.
Ẹ káàbọ̀ náà. Gbogbo ilé ń kọ́?
Àdúpẹ́, àlàáfíà wọn wà o.
Àmọ̀rí yín bá o.
Ṣe iná làwọn dé bá o.
Ẹ jẹ́ kí a kakọ́ kí kú oríire náà títí award tí wọ́n nominate fún AMVCA.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, táwọn Africa Magic Mnet tí wọ́n gbé kalẹ̀. Eléyìí ńgbà tó tiẹ̀ dé tí wọ́n ní ẹ̀yin náà wà láwọn tí wọ́n fún ní award tẹ́ bá wọlé o, bó ló ṣe rárá yín?
Ah, ẹ ó jẹ́ ẹni tó yà mí lẹ́nu, ó jẹ́ ẹni tó yà mí lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ọ̀tọ̀ ní kéèyàn ṣiṣẹ́ téèyàn mọ̀ pé òun ṣiṣẹ́ tó dáa, tó tọ́ kó gba àmì ẹ̀yẹ.
Àmì ẹ̀yẹ.
Ọ̀tọ̀ ni kí àwọn ẹni tí ó ń ṣètò ẹ̀ kí àwọn náà nígbàgbọ́ pé ó tọ́ sí nítòótọ́, so pé wọ́n lè sọ pé ó tọ́ sí mi, even though wọ́n sì máa jíròrò lé lórí láti gbèrò pé ok, èwo nù wá Ká fún ṣe ẹ bọ̀ pé wọ́n tiẹ̀ mọ orúkọ mi sí àárín àwọn tí wọ́n lérò pé ó tọ́ sí.
ṣe ká fún ṣé bẹ́ẹ̀ ni?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kò sì ìgbà tó wáyé, ṣé kò ti pẹ́ jù ṣá? Torí à Fẹ́mi Branch náà ti pẹ́ fa.
Ẹ kì í pẹ́ kíní yìí, kò sí timetable fún un. Kì í ṣe béèyàn ṣe kọ́kọ́, béèyàn ṣe ti pẹ́ ń di iṣẹ́ tó Ló ṣe máa ẹ̀hẹ́n.
ló ṣe máa ń wá.
Níta ṣe máa ń sọ fún wa fúnra wa ń gbà mí nìyẹn, àwọn fi encourage ara wa ni pé àwọn àmì ẹ̀yẹ tó ń fún èèyàn yẹn, ìyẹn kọ́ ló sọ wípé ó dáa nídìí tó ń ṣe.
Àbí wọn ló mọ̀ ọ́ ṣe
àbí pé wọ́n ló mọ̀ ọ́ ṣe jù. A mọ̀ pé lọ́pọ̀pọ̀ ìgbà àwọn nǹkan kan náà máa ń wà láàrin yẹn tó jẹ́ pé ẹ ti wọ́n lè yan bí èèyàn bíi mẹ́rin márùn-ún tó jẹ́ pé ẹ wò pé ah, ẹni báyìí ló yẹ kó, in fact, ó lè jẹ́ gbogbo ayé gan ló lè ra ẹni báyìí ra ó tiẹ̀ ti dájú pé ẹni báyìí ló máa Wọ́n á gbé fẹ́lòmíì tí àwọn èèyàn àti àtàní níbo láti bo síbo àní.
sì gbé fẹ́lòmíì.
So ọwọ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀ wà.
Tí yẹn bá wáyé, ṣé ó ti lọ́wọ́ kan jàǹbá nù ní àbáwo?
Ẹ a lè sọ bẹ́ẹ̀ torí a mọ n tí wọ́n fi ṣe òṣùwọ̀n yẹn, n tí wọ́n fi ń wo ọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n mọ Àwọn ni wọ́n mọ ìgbéléwọ̀n tí wọ́n lò tí wọ́n fi sọ pé ẹni báyìí ló tọ́ sí àbẹ̀ni báyìí kọ́ ló tọ́ sí.
ìgbéléwọ̀n.
Àwọn ò bá wọn jókòó síbẹ̀, wọn ò dẹ̀ jẹ́ kó hàn sí wa pé nǹkan báyìí làwọn lò. So a lè sọ pé bóyá wọ́n ṣe màdàrú kankan bẹ̀. Ẹ̀hẹ́n, nítorí wọn sọ ni pé kọ́lọ́run kéèyàn gbàdúrà ni pé ẹni tọ́lọ́run bá ló tọ́ sí náà ló máa tọ́ sí at the end of the day.
Èyí tí ó wá ṣokùnfà AMVCA award yìí, òun náà ni House of Ga'a tẹ̀ kópa nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eré yẹn, ipa yẹn, bó ló ṣe dọ́wọ́ yín, bó ló ṣe rìnrìn ẹ̀?
Kò sí rìn kankan, Ọlọ́run ni. Olóòtú eré yẹn, Bọ́láńlé Austin Peters. So eré orí ìtàgé ló máa ń ṣe tẹ́lẹ̀. So ìdí eré orí ìtàgé ni mo ti mọ̀, mo ti bá a ṣe bíi méjì àbí mẹ́ta Rí, tó yẹ a ṣe Mọ́remí, ìyẹn ìtàn Mọ́remí ti Ilé-Ifẹ̀ tí kábíyèsí Aláìlúwà Ọọ̀ni Ọ̀jájá tí wọ́n Oòduà, House of Oòduà tí wọ́n commission.
rí.
So àti bẹ́ẹ̀ ni tí mo kàn mọ̀ ni pé àti jọ́ tí mo ti kọ́kọ́ bá ṣe, tí mo ti kọ́kọ́ bọ́ sórí ìtàgé báyìí, tí mo ti ló Ló ti ó like mi, ó, I mean, ó jẹ́ tó nígbàgbọ́ nú mi gan pé ah, ọ̀gbẹ́ni yìí kò sí ipa tá a bá fún un tí ò ní lè gbé kalẹ̀.
bá ṣiṣẹ́ yẹn. ipa tá a fún Dáadáa.
So ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣètò iṣẹ́ House of Ga'a yìí ló ti pè mí, ló ti sọ fún mi pé iṣẹ́ kan wà o, wípé in fact ìtàn Báṣọ̀run Gáà ni o, wípé ìwọ dẹ̀ ní Gáà.
Báṣọ̀run.
Ó ní ẹ̀ẹ́n, ah, ok o, tó bá sọ bẹ́ẹ̀. Now ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì, ó dàbí pé ẹ̀ẹ̀mejì, ṣẹ́ẹ̀mejì ni tó yẹ pé ó ti pè mí bẹ́ẹ̀, tó yẹ pé ṣẹ́ẹ̀mejì àbẹ́ ẹ̀kan, ó dàbí pé ẹ̀kan nìyẹn ṣẹlẹ̀ tó yẹ pé ó ti pè mí, tó ti sọ fún mi pé ìgbà tí wọ́n ṣe fíìmù sinimá Collision Course, tó pè mí, wọ́n ní kí n wá, mo wá àlọ́ka script, àṣẹ gbogbo ẹ̀, ó sọ pé òkè o, yóò pò báyìí àbí ṣé pò náà ń pè é?
Ipa báyìí.
Ipa báyìí ló máa kó ń bẹ́ o. So tí mo dẹ̀ ti nígbàgbọ́ pé à, ìyẹn ti lọ nìyẹn. So àfi bó ṣe tún máa wà pè mí ní ọjọ́ mélòó lẹ́yìn yẹn pé à, wípé ó sì láwọn kan, ó dà pé ó sọ fún mi jẹ́ pé ó sì láwọn bíi mélòó kan tó sì bọ̀ á kà fún ipò yẹn náà pé bọ̀ Ẹ̀ pé ṣùgbọ́n èmi ni Ẹ pé sófà èmi ni.
táwọn máa dán ọ̀rọ̀ fún. àwọn fẹ́ lò.
So mo dẹ̀ ní kò sí wàhálà. So èmi àti ẹ̀kẹ́dẹ̀rẹ́ ọ̀rẹ́ ni wá, apart from the fact pé ó jẹ́ ọ̀gá mi, ó jẹ́ kí then I too close, ọ̀rẹ́ ni wá, ẹni tí mo like ni, tóun náà dẹ̀ like mi gan. So ó máa wà very straightforward, kì í ṣe tó ń abọ́kànbọ̀kan ló máa bó ti rí ló máa sọ fún ẹ.
Lómù lómù.
Tó bá lóun fẹ́ lù ẹ, tí ó bá lù ẹ mọ́, á sọ fún ẹ ìdí tó wọn fi lù ẹ mọ́ rèé, á sọ fún ẹ straight. So ẹni tó mo ti mọ̀. So bí wọ́n pè mí nìyẹn pé ah, pé Kelechi Udegbe, pé ó wá ka kíní fún ipa yẹn o, wípé bó ṣe pé kí ni mo rò ń pa Kelechi Udegbe. So bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí, mo ti mọ̀ instantly pé Kelechi ti impress ẹ̀ gan nìyẹn.
Eléyìí ti bọ́ báyìí ná.
So mo yà Kelechi pé ah, fantastic actor, pé ah, ó good gan, pé he's really ah, pé in fact ara àwọn ti actors tí wọ́n ti opportunity àti really show, but he's really ní ẹ̀ pé ah, pé okay, pé ó ti wá ka kíní ẹ̀ pé òun dẹ̀ ó dà pé òun Òun rí as character.
lòun fẹ́ lò.
Mo ní ẹ̀ ah, mo ní no problem. So ó ní ẹ̀ no problem. So ó dẹ̀ mọ̀ èmi náà pé èmi náà mi ò ní wà. So bí ẹ̀ ṣe lọ
Kò sì bà inú gẹ́gẹ́ bí èèyàn.
Kò lè bà mí níyẹn torí mo nígbàgbọ́ pé ṣe rí gbogbo tá a bá mọ̀ pé tá a bá jẹ́ kó yé wa pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tá a máa ń tiraka, tá a máa kì í ṣe pé àní tiraka o, kì í ṣe pé àní ṣiṣẹ́ oge, ṣùgbọ́n àwọn nǹkan kan ní àwọn nǹkan kan tó yẹ pé Tó bá ti ṣe tó ìwọ̀n tó lè ṣe, tó fi tó kù lẹ̀ fọlọ́hún. Ó ní àwọn, especially ní irú iṣẹ́ wa tá à ń ṣe yìí, ẹ̀rọ yàrá àwọn pè mí fún ròyìn yẹn, wọ́n ti orúkọ ẹ̀kọ́ ìwọ́kọ́. Èmi nígbà pé orúkọ ẹni tó máa ṣe gbogbo ipa ní eré kankan o, fi sinimá ní o gidi, Ọlọ́run ti kọ́ pé ẹni báyìí ló máa ṣe.
Ó ti wà ńlá.
Ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé èyí tí mo ló ṣẹlẹ̀ yìí, ìyẹn first time tí ìyẹn máa ṣẹlẹ̀ sí mi nìyẹn, tó jẹ́ pé ẹnìkan wá ti fún mi ní ipa kan, wọ́n á gbé fẹ́ lòmíì. Ọ̀pọ̀ ìgbà tó ti ṣẹlẹ̀, the reverse ni, tó jẹ́ pé wọ́n á ti gbé pa fẹ́ wọ́n á kàn dé à, ok, wọ́n kàn tiẹ̀ ká ṣe kinní kan, kí n tó ka bíi line bíi mélòó kan, wọ́n ti ah, ó dàbẹ̀ ni pé ó máa ń ṣẹlẹ̀ sí mi gan. So mo dẹ̀ nígbà pé torí pé èmi ni Ọlọ́run ti kọ́ pé máa ṣe kinní yẹn ni. So kinní yẹn ò kí ń jẹ́ kí n ronú, kí n gbọ́kàn jẹ́ bóyá mo ti rò pé nǹkan kan máa yọ tí ó wàá yọ. Ọlọ́run ti ní bóyá máa nìyẹn. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ rí, Kelechi tí wọ́n wá lò fún eré yẹn, ṣé ẹ mọ̀ pé òun ló fi win ní best actor ní kí ni this AFRIFF ní ọdún yẹn? Ọlọ́run ti kọ́ wípé tó máa fi gbé ọmọ yìí jáde nìyẹn, toró ti pẹ́ ní Ọlọ́run ti kọ́ pé ipa yẹn ló máa gbé Kelechi jáde.
Ibi tá ti
Kémi wá máa lọ máa ránṣọ pé àsọ̀rẹ́ mi kí n fẹ́ máa pé ààbọ̀ tó mọ̀ pé ẹgbẹ́ àdé sọ̀rọ̀ yìí tó fẹ́ ṣe tinú ẹ̀yẹn ló máa ṣe. So màá kàn lọ bà relationship àárín yẹn jẹ́, màá lè yọ, kò ní lè trust me more next time láti wà very plain with me and all that. Ìgbà tí ó máa bẹ̀rẹ̀ jà, tó ti sọ fún mi straight pé you are ga, mo rẹ̀ no problem.
Ó ti sọ.
But lọ́kàn mi, mo kàn 50-50, because mo mọ ẹni tí mo rí, ó lè rẹ́ nìkan lọ́la kó tó gbá tó gbá, ó dà pé lè máa better. Mo dẹ̀ trust pa sọ fún mi, á dẹ̀ sọ dì fún mi, but mo kàn ṣe ní 50-50. Ṣùgbọ́n gbogbo ìgbà tí máa ń pàdé Bọ́láńlé Austin Peters lẹ́yìn tó sọ kí nìyẹn, ìwọ ni gáà ni.
Kò yí padà rárá.
Ìwọ ni gáà ni. Wọ́n tún pè mí níjọ́ kan, wọ́n tún ní kí n kàn wá read. Mo wá rò pé ah, Bọ́láńlé dé o, ó tún ní wá read ibo lémi ní gáà. Nígbà mo débẹ̀, mo já ok, mo ṣá read. So àwọn ọmọ kọ̀ọ̀kan wà ń bẹ̀, àwọn kọ̀ọ̀kan wà ń bẹ̀ tó yẹ kó so bó ṣe read, mo ṣáà rí pé bí ṣe read, á wù mí, á wù wọ́n, á rẹ́rìn músẹ́, á wù mí, á wù wọ́n, á rẹ́rìn músẹ́. Ṣùgbọ́n àtàwọn ti tán ló wá ní kì í ṣe torí òun ni òun ṣe ní kí wá read, pé torí àwọn tó ń pé torí àwọn partners òun ni wọ́n.
Káwọn náà rí.
Wípé wọ́n believe pé mo lè Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń rò pé olóyìnbó ni mí, pé mi ò lè sọ Yorùbá jáde, mi ò lè jẹ́ kí so kò dẹ̀ yé wọn pé ibi tá a ti bẹ̀rẹ̀ gángan nìyẹn.
ṣe.
Nígbà tá a wà nífẹ̀ẹ́, pàbólábòlà la fi bẹ̀rẹ̀. So but kò yé ẹ̀ lọ́tọ̀ bíbí nígbà tí mò ń ṣe Yorùbá fíìmù gan, gbogbo sinimá àgbéléwò Yorùbá tí mò ń ṣe ń gbà yẹn gan, torí táwọn gan rò nìyẹn, wọ́n ò fún mi ní role tó ti máa sọ ìjìnlẹ̀ Yorùbá. Ìjà àbọ̀yẹ́ nìkan tó ṣẹ̀dé látòkè òkun àbí olóyìnbó kan Nítorí ipa tó máa ń fún mi nìyẹn gbogbo ọdún tí mo fi ṣe Yorùbá fíìmù.
Olóyìnbó kan.
Mo lè káyé ìgbà tí mo ṣe fíìmù tó yẹ kí bóyá mo sọ ba tí mo even tó bá fi mí jọba gan, wá tó ṣe mí jọba tó jẹ́ pé ó wá láti ìlú èbó wá jọba.
Nígbà tí wàá dé orí set House of Ga'a, bó ní ìrírí, bó ló ṣe lọ?
Ah.
Kí lẹ bá pàdé ń bẹ̀?
Ó lágbára gan, torí ó ní bẹ́ẹ̀ mi ṣe máa ń gbáradì fún ipa tí n bá fẹ́ ṣe nù, bóyá eré orí ìtàgé ni, bóyá sinimá ni o. Bí wọ́n ṣe kọ́ àwa, torí ẹni tó kọ́ èmi níṣẹ́ ni Ọ̀mọ̀wé Ọlárótìmí, Ọlọ́run fọ̀run kẹ́. Àwọn ló kọ́ èmi níṣẹ́ ní Ifẹ̀ lọ́dún náà. So ó dẹ̀ nírú training tán fún àwa. Tá a bá ń gbáradì fún ipa, a máa ń kó tán ni, a máa ń sọnù sínú Ipa ẹ̀ yẹ, a máa ń sọnù sínú ẹ̀ nítorí pé wọ́n gbọ́dọ̀ wù ẹ́ báyìí kọ́ wọ́n ní ah, tó bá jọ lè ló ń ṣe nù, wọ́n gbọ́dọ̀ ah, táwọn yóò bá ṣe olè pẹ̀sẹ̀ ló ti jalè rí.
Ẹ máa tí wàrà bọ̀.
Tó bá já pànìyàn wọn ni tẹ́ bá wo súrà àwọ̀wọ́ yìí dáadáa.
Ọmọ líle ni.
Bí wọ́n ṣe kọ́ àwa nìyẹn. Wọ́n kọ́ àwa wípé tó o bá o gbọ́dọ̀ wọnú ẹ̀ tán ni. Ìyẹn ni màá fi ń wo àwọn ara àwọn tá a jọ ń ṣeré ẹ̀, àwọn kéékèèké tó yẹ pé wàá rẹ́ nìkan tó yẹ pé look kan yẹn ló ti gbé, tó bá jẹ́ 5 years ló ti yín àti look kan yẹn náà ni gbogbo sinimá tó ní ṣe, look kan yìí náà ni. Èmi àlọ́ òun ò lè ṣe, òun ò lè gérùngbọ̀n òun ò lè, because ó fẹ́ look fine.
Ó fẹ́ look in a particular way.
Kó rí bẹ́ẹ̀.
Ẹ̀rọ àwọn obìnrin míì, wọ́n á ní àfìgbà táwọn bá wọ wig, ẹ̀rí wọn, wọ́n lè yàn ṣẹ̀ṣẹ̀ jí látòrí bẹ́ẹ̀dì, ó ṣẹ̀ṣẹ̀ jí, ẹ̀rí wig pẹ̀lú wig, awọ kọ́mú gbogbo ẹ̀, awọ kínní, ẹ̀rí nail, ẹ̀rí all that.
Makeup,
Ọ̀bọ̀yọ́ ló lọ ṣe ọmọ tó ń ta sóbò lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ̀rí nails, ẹ̀rí lashes ìmí. I mean, very very, because wọ́n wọnú role yẹn, wọ́n sì rí i pé àwọn ni, wọ́n sì rí i pé Sylvia.
Bàbá, tẹ́yìn bá wà lórí set pẹ̀lú wọn, tẹ́ wà lóko eré, tẹ́ bá rí eléyìí, ṣé ẹ kì í pàkíyèsí?
Ah, wọ́n mọ̀ mí, ah, wọ́n mọ̀ mí, ah, no, wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí. Èmi ò ń gbà fún wọn.
Láì ṣe director gan.
Ẹgbẹ́ mi ò ní láti, no, ó ní bí n ṣe máa ṣe. Èmi máa pè wọ́n ni, máa sọ fún mi wípé, ah, kíní yìí kò wá òkè. Tó bá rí pé wọ́n ti ń bá wọn fà á, àmọ́sọ̀ tí àwọn tó wà lẹ́yìn kíní wọn lè bá wọn ṣe kíní, so èmi máa pè sẹ́yìn pé kíní yìí ò bójú mu o. Reputation rẹ̀, o lè ti máa ṣe ní àwọn small small jobs yìí, but táwọn tó bá ń ṣe serious jobs, big jobs, cinema jobs, wọn lè kà á as a serious actor.
Bárí.
So tó bá jẹ́ ní tó fẹ́ máa ṣe nìkan rí, fine, but o lè last. But tó o bá fẹ́ kí ilé iṣẹ́ ẹ̀ kó kọjá level tó wà yìí, kó máa pè é sí cinema, kó máa pè é sí Netflix, pè é sí TV, o lè continue báyìí because this is not you, it's not you. Ìwọ kọ́, ìwọ kọ́. Ó yá gbígbà bóyá wọn ló yá àwọ̀ ẹni yẹn wà bẹ́ẹ̀ ni yẹn ló yà bọ̀ for that period tó fi ń wà ní kíní ẹ̀. Anybody tó bá ń wù ẹ́ kẹ́ni tó ti mọ̀ ẹ́ for 30 years, wọ́n gbọ́dọ̀ ṣe ẹ́ mọ̀ pé ah, Wọ́n gbọ́dọ̀ tiẹ̀ pé ah ah, bó ṣe yẹ kó rí nìyẹn.
Kán rí nǹkan míì.
Ìgbà bí director ni máa pè pé, ah, ẹ má gba kíní ìfẹ́ nìyí o, kíní, this is not proper, this is not proper. Tí n bá bóyá tí mo ti bá sọ̀rọ̀, mo rí pé ara àwọn tí wọ́n fẹ́ máa gbọ́ràn ẹ̀, má dẹ̀ sọ fún wọn. Ìgbà míì gan mo ti ṣe ní tí mo sọ pé, ah, mi sorry, tó bá yẹ fẹ́ ṣe nìyẹn, mi ò lè, I will not shoot that thing like that.
Ẹ fẹ́
Tí máa dẹ̀ bọ́ ta pé tẹ bá so ẹ choose ni.
Ǹjẹ́ tí ẹ̀bí kò lóko eré látàrí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Kò dé level yẹn.
Kò débẹ̀.
Torí, I mean, respect yẹn wà bẹ́ẹ̀, and àwọn tí máa ń bá ṣiṣẹ́ dẹ̀ mọ̀ mí wípé I don't have issues. Tẹ bá gbọ́ pé mo ń bẹ́ anybody for anything lórí set, ẹ wádìí ẹ̀ dáadáa, kìíní yẹn wà justified. Normally mi ò ń ta sí production ṣe mo ń ṣe tẹ, but n tí n bá rí pé eléyìí máa ba iṣẹ́ jẹ́, àbó máa ba reputation èmi fún ara mi jẹ́, wọ́n á dẹ̀ ní ààbọ̀ yìí náà dẹ̀ wà ń sìn nìyẹn, dẹ̀ wò ó tán ṣe kíní yẹn bẹ́ẹ̀, àmà sọ̀rọ̀. So kò dé level tí mo, torí tí n bá ti sọ̀rọ̀, tó bá mú mi sọ̀rọ̀, either producer àbí tó bá wà mí director, tó bá wọ́n máa gbọ́ ohun tí mo sọ yẹn, torí àwọn náà máa mọ̀ pé the right thing fún àmọ́ sọ̀rọ̀ tí àwọn máa ń sọpẹ́ ni, because wọn kì í lè bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. So tó máa rí irú wa báyìí tá a wà on set, tá a bá Tá a bá gbé, inú wọn máa ń dùn ní, sọ máa ń sá sẹ́yìn wa ni láti fi.
Tẹ jágbá ọ̀jẹ̀.
So kò dé level yẹn rí pé mo á bóyá mo á sọ̀rọ̀, wọn wá gbọ́, mo á nà Ọlọ́run tiẹ̀ nìkan.
Tó ẹ̀rọ táwọn káàkiri àgbáńlá yìí, òun náà ni ẹ ti ń gbọ́ látẹnu gbajúgbajà òṣèré tíátà tí à mú wá lónìí. Wọ́n ti ní àwọn agbó adébẹ̀ dáadáa, wọ́n á sọjọ́ abẹ níkò. Bàbá, tí a bá wò ó, torí ohun tá à ń gbọ́n sí ni pé látìgbà tí wọ́n ti nominate yín fún AMVCA award látàrí House of Ga'a ẹ̀ ṣe, wọ́n ní owó Báṣọ̀run ti gbé pẹ́ẹ́lí sókè o. Wọ́n ní mílíọ̀nù mílíọ̀nù ló kú tẹ́ ń gbà báyìí, ṣé bẹ́ẹ̀ ni?
Àfi sùúrù ẹ àwẹ, àdúrà táwọn gbà náà nìyẹn wípé kọ́lọ̀ jẹ́ ká jẹ kòńgẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ wa fi lè lérè sí.
Àmín Ọlọ́run.
So tí ẹ bá ní wọ́n ní bẹ́ẹ̀, ah, wúrà máa láti sọ pé kì í ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá padà gbà wọ́n gbọ̀n tán kọ́.
Ẹ yẹ yóò tún mọ́ ọ lọ náà ni.
Yóò tún mọ́ kó mọ́ lọ bẹ́ẹ̀.
Ee, lámọ́mọ́ lọ.
Àmín Ọlọ́run.
Ó ṣe wà ní ẹ láti Èdùmàrè.
Àmín Ọlọ́run. Bàbá, nínú ìròyìn táwọn èèyàn mú káàkiri nígbà kan náà ni pé wọ́n ní fọ́dún 2, wọ́n ní ẹ lè fi ẹsẹ̀ méjèèjì rìn. Bó lè ṣe wáyé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà tí mò ń ya fíìmù àkọ́kọ́ tí màá kọ́ ni mo fẹ́ yà tó jẹ́ Yorùbá fíìmù, gbà tí mo sì ń ṣe Yorùbá fíìmù gbà yẹn.
Tó jẹ́ tí
Tó jẹ́ tèmi, tí mo ní mo fẹ́ kọ́kọ́ yà, Onílẹ̀ ní àkọlé ẹ̀. Ìkòròdú dẹ̀ ni mo ti ń ya iṣẹ́ yẹn. So ó kàn di pé ní alẹ́ ẹjọ́ kan, ó yẹ kí Fúnṣọ́ Adéolú gan kó pàdé mi lórí, torí ìtàn yẹn ó jẹ́ ìtàn tó yàtọ̀ bákan, kì í ṣe irú ìtàn tá a máa ń yà normally. So but alẹ́ To cut the long story short, alẹ́ ẹjọ́ kan ṣá tàtórí alẹ́ story yẹn, alẹ́ ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀. So alẹ́ ni a máa rest during the day, alẹ́ a máa lọ sí set.
Alẹ́ ni gbogbo iṣẹ́ yíyẹ.
Gbogbo iṣẹ́ yẹn ni story yẹn ṣẹlẹ̀. So second night, so mo ti ṣe rehearsal tó ní àwọn stunts tí máa fò láti ibì kan. Èmi kẹ̀dẹ̀rẹ́, fífò jẹ́ problem fún mi torí mo ṣe martial artist ni mí. So mo ti rehearse ẹ̀, mo ti ṣe first one, mo ti fò ẹ̀ kí nífẹ̀ẹ́, ok, káwá ṣe the actual take gangan. Bí n ṣe fò, bí ìgbà tán kíní kan àbẹ́ni kankan di ẹsẹ̀ mi mú ni. Bí n ṣe fò báyìí, bí ìgbà tán kàn gba ẹsẹ̀ mi mú báyìí, ìgbà tí máa land báyìí, in fact, ìgbà tá play back rushes yẹn, bí n ṣe land sílẹ̀, tẹ́sẹ̀ mi kanlẹ̀ báyìí, bí ìgbà tán bá mú 2x4 tí wọ́n bá san mọ́ ògiri, bí sound egungun tó ń rún yẹn bóyá dún ní pààrà.
Egungun ẹsẹ̀ ń rún.
Mo ṣe land báyìí, then Ẹsẹ̀ méjèèjì.
ẹsẹ̀ méjèèjì.
Army boot dẹ̀ ni mo wọ̀, àwọn boot àwọn army yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí yẹn land yẹn gbá báyìí, táwọn èèyàn ti kọ́kọ́ wọ́n kọ́ àkọ́fíìsì pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní wú nínú bàtà. Ó wú tó yẹ pé wọn ò lè tú bàtà yẹn, wọ́n láti sáré wá blade láti gé bàtà yẹn, láti yọ kúrò.
láti gé bàtà kúrò nínú ẹsẹ̀.
Wọ́n àti ó wú lẹ́sẹ̀kẹsẹ̀ ní tí mo sọ, in seconds, ìṣẹ́jú báyìí, lẹ́sẹ̀ yẹn ti wú. Ah, dára gbàràgbàràgbàràgbàràgbàrà, wọ́n ṣàgbé mi lọ sí general hospital ní Kòròdú. Wọ́n rush mi lóru yẹn o. Àwọn yẹn náà wà on strike ńgbà yẹn, wọ́n tiẹ̀ já wọlé rárá. Wọ́n bá gbé mi lọ sí hospital yìí tí olórí burúkú doctor yìí tó pèrè Jọbí Jọbí àbíkíni ní Kòròdú. Mo rò pé wọ́n ti close hospital yẹn down sí.
Wọ́n ṣìkà fún yín bẹ́ẹ̀ ni.
Ah, ní hospital yẹn. In fact, I think later I now find out that ó dà nǹkan ti close ẹ̀, torí hospital popular gan Kòròdú ni, a máa ń lò fún fíìmù pàápàá. So mo wà ń bẹ̀ first day, second day, wọ́n náà ṣe wọ́n ṣe kinní kan, ẹsẹ̀ yẹn ṣáà ń wú lọ sí. So doctor yẹn wá, ah, kinní kan, kí n má worry. Wọ́n á ṣe x-ray, wọ́n á ṣe kinní kan, wọ́n fa drip, wọ́n ṣe gbogbo ẹ̀. N ti fẹ́ sọ yìí, ó dà ìpọ́n náà ti close the hospital yẹn. Tó bá ti close ẹ̀ dẹ̀ ti fẹ́ sọ yìí ẹ̀, torí mi ò fẹ́ kó bá ẹni yìí. Ẹnìkan ṣá toró bẹ̀ mí kí má jẹ́ kí má sọ jáde pé tán bá sọ pé doctor yẹn máa mọ̀ pé òun ni pé ó máa affect iṣẹ́ òun. Ẹnìkan lọ hospital yẹn ṣá ló ṣá wá bá mi, ló ṣá bẹ̀ mí, ló kúnlẹ̀ pé kí n jọ, pé tó ń fẹ́ sọ fún mi pé òun lè lose iṣẹ́ òun, ó lè ṣàyàkóbá fún òun kíni. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn love mi gan, fan mi lòun ẹ̀, fan mi lòun, kíní kan, this and this. Kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn pé kí n jọ, pé kí n pa àwọn èèyàn, pé kí wọ́n gbé mi kúrò ní hospital yìí immediately. Tóra lẹ́ ló wá sọ pé láàárọ̀, first thing láàárọ̀ la, pé kí wọ́n gbé mi, pé kò sí anything tí wọ́n lè ṣe fún mi níbí yìí o, wípé doctor yẹn ń tàn mí ni o, pé wọ́n kàn fẹ́ gba owó lọ́wọ́ mi, wọ́n fẹ́ delay mi here as much as possible láti gbowó yàrá, gbowó kankan, pé kí n tán fà sí mi lára, pé omi wọ́n fà sí mi lára o, pé kò pé because pé it's kí náà ń pè sí orthopedic àbí kí náà ń pè sí pé àwọn bone setters ló yẹ kí nǹkan gbé lọ ọ́, àwọn Haúsá tó ń to egungun, pé egungun lélẹ̀, pé and the longer tó bá wà báyìí, pé the more complicated, pé ẹsẹ̀ dẹ̀ ni, pé you are an actor, pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ lúwe, pé kíní kan.
lásán Làwọn gbóbi lọ́rùn ẹ̀kẹ́ tó
Ah, mo ní, "Are you serious?" Àwọn boys wà pẹ̀lú mi, nínú ti bí wọn náà ti pẹ́. Mo ṣáà nìkan calm down. So mo ṣáà ní ó ṣe pé mo ti gbọ́, kó má worry. Ó ṣàtúbẹ̀ mi kí n ṣàjọ o, kí n má bá wọn jà, kí n má sọ anything, pé torí wọ́n á mọ̀ pé òun ni, torí òun ló wà around ní time yẹn. So bọ́n ṣáà ṣe, mo ṣáà ṣe sọ fún àwọn boys pé ẹ má worry. Wọ́n ṣáà ṣe, ó dàárọ̀ ọjọ́ kejì, mo ṣáà ṣe nìkan lọ sọ wọn pé mo fẹ́ kán á discharge mi nìyẹn. So wọ́n ṣáà dé, òun náà yẹn, doctor náà dé, ẹni, "Ah, kí ló dé?" Kíní kan wípé it's very delicate. Àwọn òyìnbó rà tó máa ń sọ máa fẹ́ kó fi kíní kó mi kó èèyàn lómi ọyàn bẹ̀ jẹ́. Mo ní, "Ẹ wá discharge mi sẹ́, I'm leaving here now, so it's either you discharge me or I discharge myself." Ah, má tó gbọ́ ẹ ló ṣáà ní, Ok, kó ṣáà lọ prepare bill. Nígbà mo rí bill ọjọ́ 2 tí mo ti wà ń bẹ̀ gan-an, ó yé mi, ó ti yé mi. Mo ṣáà ní no problem. Àwọn boys ṣáà bẹ́ẹ̀ náà ń bínú náà ṣáà, gbogbo bó ṣe wọlé lọ́gbà kan ti ń fura pé, ah, kí ló ń ṣẹlẹ̀, tó rí tó ojú àwọn èèyàn gbogbo bọ́ yẹn ń wò bẹ́ẹ̀ ni pé kán bù ú mọ́lẹ̀. Mo ṣáà ní ẹ ṣáà filẹ̀ o, torí ẹni tí ó sọ̀rọ̀ yìí.
ó sọ̀rọ̀ Kó má ṣàkóbá fóònù náà.
Ṣáà ṣe Wọ́n ṣáà ṣe gbé mi kúrò mẹ́ láṣẹ wá láti gbé mi lọ sí ilé tọ́lá Abẹ́òkúta mò ń gbégbá yẹn. Wọ́n gbé mi lọ sí Abẹ́òkúta, ṣe wọ́n ṣe lọ bá mi get àwọn mọ́là, tọ́lá àwọn èèyàn advice pé àwọn mọ́là yẹn wà more effective. Wọ́n ṣáà bá mi get àwọn mọ́là tó ń ṣẹ̀ṣẹ̀ wá sílé, wọ́n ṣẹ̀ wá bá mi tò. Egungun márùn-ún ló sán níbí, egungun mẹ́rin níbí.
Egungun?
Bẹ́ẹ̀ni, àwọn egungun abẹ́ ẹsẹ̀ dẹ̀ ní kì í tí ṣe àwọn egungun ńlá, àwọn egungun títí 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 tó wà ní abẹ́ ẹsẹ̀. Àwọn egungun yẹn, wọ́n join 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 báyìí ni.
Ó ti wá sán.
Láàrin nígbà mo rí x-ray yẹn, Ọlọ́run tóbi. So lọ́jà fi tò ní time yẹn for 2 years ní mi ò fi lè rìn, mi ò fi lè ṣiṣẹ́. Ebi kẹ̀dẹ̀rẹ̀ mi wọ́n bọ́ yẹn ń owó time yẹn. Ah, that's why I tell àwọn èèyàn really mọ logo mi ní industry, wọn really mọ, they don't know ó wà òkè ní kò wà òkè ní wọn mọ̀, ó lówó ni kò lówó ni wọn mọ̀, gàrí ló mu láàárọ̀ ẹni jọ̀lọ́ọ̀fù ló jẹ ni wọn mọ̀, because I don't put my business out there. I'm on my own low key mi ni. A bá pàdé lórí iṣẹ́ tí a ṣiṣẹ́ abóyin, a ṣe fàájì, àjẹjà ẹ̀hẹ́n, a bá tún ti lọ, everybody dey dey dey, because mo ti realize pé best thing ní industry wa yìí nìyẹn. So 2 years yẹn, people didn't know anything, torí mi ò jáde, mi ò pé anybody pé ìjọba wa 5,000 bẹ́ẹ̀ yẹn kìíní kan. Mo prefer láti ta property mi, which is what I did. Mo ta everything tí mo lè ta ni mo ta.
Láti lè fi jẹun.
For that Yes, for that 2 years, because mi ò ṣiṣẹ́ for that 2 years. Gbogbo ohun tí mo lè ta pátá ni mo ta. Mo tún ta mọ́tò mọ́mì mi gan, mọ́tò tí wọ́n fowó retirement rà, torí mo ti ta mọ́tò tèmi, ta mọ́tò kìíní, ta mọ́tò kejì. So wọ́n láti gbé mọ́tò wọn lẹ̀ fún pé kọ́ máa fi gbé mo ìyẹn, mo tún náwó tó lù yẹn náà tà.
Kí àná màmá sọ nígbà tẹ́ ta?
Ah, my mother is, ẹ ti fi wọn, my mother is, she is my mother. I mean, she understood. So that's why nobody knew what happened to me. Tó bá jẹ́ mo ti ń pè ní pé, ah, ọmọ kìíní, ọmọ ó ṣe gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, kìíní kan, àwò lágbára ìjọba ń wá kìíní kan, àlejò.
Bàbá.
So táwọn èèyàn ṣe mọ until tí mo jáde fúnra mi well after the 2 years tí mo lẹ́yìn tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. I think it was like 4 years later or 5 ni mo ṣẹ̀ṣẹ̀ sọ jáde pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Nobody knew. Ìgbà tí Uncle Jídé pè mí towards the end of the second year tí wọ́n pè mí, mo ti fẹ́ máa struggle díẹ̀díẹ̀, máa ṣe kinní gbà yẹn wípé kí n wá ni mo ṣe láti sọ fún wọn pé, ah, Uncle Jídé, nǹkan báyìí mi ò máa lè kinní kan, mo máa ṣe iṣẹ́ mi ní ibi iṣẹ́, mo máa kinní kan, this and this. Wọ́n ní àṣẹṣe ibi iṣẹ́ kinní kan pé how, as in when, how, kí ló jẹ́? Ah, so I had to go, torí wọ́n ní wọ́n kì í má worry, wọ́n ṣàbà wá tí mi ò ṣe ní stress ara mi kìíní. I knew that he didn't really believe. Maybe he thought ìgbà mo débẹ̀ Wọ́n ti rẹ̀ pé, ah, you mean for the past this nobody knew n tó ṣẹlẹ̀ nìyẹn.
Wọ́n tó rí. Fọdún 2 yẹn, ẹni oríṣiríṣi dúkìá náà ni ó bá lọ, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tí wàá ń bì kalẹ̀ kọ́ béèrè náà, ṣé tẹ wá ń yà ń gbà yẹn, ṣé tẹ padà parí ẹ̀ àbọ̀ tó
Parí ẹ̀kẹ́ iṣẹ́ tó di ẹjọ́, tó di ẹjọ́ tó gbé, ah, ó di ẹjọ́ gidi tó yẹ pé torí àwọn ọ̀rẹ́ mi méjì àti ẹnìkan ni wọ́n bá mi kówó jọ ń gbà yẹn láti ṣe iṣẹ́ yẹn. So ìtọ́jọ́ rẹ̀ mi gangan láàrin wọn, of course, ìyẹn ló kọ́kọ́ wá, ló wá rí mi yẹn, that one understood and everything. Ọ̀rẹ́ kejì náà bọ́ ìkànnù wọn, ìyẹn ṣá, ìyẹn kọ́ tiẹ̀ rò pé rọ̀ mọ́ ń pa and everything. Later ń gbà tó find out pé kì í ṣe rọ́, rọ́ ni o, kì í ṣe rọ́ o. Wọ́n jábàá àwọn wọ so ká ti ẹ mọ̀ ẹ pé temperament everybody yàtọ̀.
Ó yàtọ̀.
Ẹlòmíì sùúrù ẹ̀ ó kéré gan and all that. So ó dọ̀rọ̀ tó di ẹjọ́ and everything, but it was very funny. Gbàtà délé ẹjọ́ tí adájọ́ gan, tí lọ́ọ̀yà yẹn sọ pé ó ń parọ́ ni o, kò sí tó ṣe kinní kan kinní kan, adájọ́ láti ní kí n bọ́ ta nu dock ní nígbà mo alájà ó woman yẹn ó nọrùn báyìí ní òwe, ah, wípé ṣé ojú, are you serious right now? Pé ṣé ó nífà ó wá sọ funny thing kan, ó ní ṣé ó yà lọ́dọ̀ vulcanizer lọ pọ́ǹpù ẹsẹ̀ yìí kó tó débi ni, àbí kì í ṣe ẹsẹ̀ táwọn wò yìí nìkan? The case was.
Bàbá, owó yẹn mílíọ̀nù mélòó ni tó fi di ọ̀rọ̀ ilé ẹjọ́?
Àwọn pọ̀ ẹ ṣé àwọn pé kì í ṣe dandan kó jẹ́ mílíọ̀nù iye báyìí. Ìbáàjẹ́ ₦5,000 ló fi ilẹ̀, ló fi expect pé nǹkan báyìí, tí ó bá rí ₦5,000, you have a right láti sòkè dílẹ̀. Yeah, so it's not about how much the money was.
Fẹ́ni tí sùúrù ẹ̀ ò bá tó.
It's not, yeah, it's not about how much the money was. It's your money and you have a right to fight for it anyhow tó bá feel pé o fẹ́ fight fún. So that's why I have no grudges against him. I have no ill feelings. I mean, for somebody to even believe in you pé òun fẹ́ kówó òun lẹ̀ for you to do something, ah, you really need to appreciate the person. So if it goes wrong, and it's fine, it was bad business, but at the same time you also need to handle it with appreciation. Even when he's shouting his kini kan, you can't afford to shout because owó ẹ̀ ní help dẹ̀ ló render fún ẹ. Bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn.
Bàbá, nílẹ̀ Yorùbá tí a wà ń bì, tírú ohun tẹ́ ṣe yẹn bá ṣẹlẹ̀ síyàn, tá a bá mú kó ta bá gbá, àá mú kó ta bá wò. Ǹjẹ́ tí ẹ rò pé àbáwọn kan náà wà ń bì kan torí ọ̀rọ̀ tí ẹnígbà tẹ́fẹ́ bẹ́lẹ̀ gìjà bí ológì ní ẹni pé wọ́n di ẹsẹ̀ méjèèjì mú ni, ṣíṣe ayé ni?
Ah, definitely, àti mọ̀ pé kì í ṣiṣẹ́ ọ̀run.
Wọ́n fa ayé hàn yín ni.
Let me put it like this.
Oya.
Ẹ jẹ́ n sọ báyìí. Wọ́n náà kí first time tí mo really sọ̀rọ̀ pa kínní yìí to this extent lélẹ̀.
Ó yá.
Of course, obviously iṣẹ́ ayé ni, because ìṣẹ̀lẹ̀ méjì ṣẹlẹ̀ sí mi. Ṣé kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn? First one, pastor kan pè mí l'Àbújá, pastor ọ̀rẹ́ mi kan ní l'Àbújá, àpàdé lẹ́ẹ̀kan bọ̀, mi ò tiẹ̀ really so kàn pè mí, ó ní àṣé Mr. Fẹ́mi Branch rẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni sàwọn ní wípé àpàdé lọ́dọ̀ lágbájá kìíní time kan ago, kìíní kan tó ń gba nọ́mbà tó nù, pé òun ò gba nọ́mbà mi gbà yẹn, pé but òun rí one very scary message kan tó dẹ́rù bà òun, tọ́lọ́ dẹ́ni kó òun gbọ́dọ̀ òun jọ pé so òun láti pe ọ̀rẹ́ mi yẹn láti gba nọ́mbà lòun fi ń pè sí wọn pé ẹ mo ní ṣe kò sí, ó ní à wípé òun rí i pé mo fẹ́ ṣe iṣẹ́ kan, mo fẹ́ ṣe kinní kan, wípé ẹ kì má sọ fáwọn èèyàn o, pé kì má pariwo iṣẹ́ yẹn, pé òun mọ irú nǹkan, pé kò clear sóhun, pé bọ̀ bí ìgbà tí nǹkan fẹ́ ṣe nǹkan ńlá kan ṣe tó yẹ pé gbogbo ayé ló máa mọ̀ ń pẹ́ bọ̀, pé kì má sọ fáwọn èèyàn, kì má pariwo ẹ̀ síta.
gba
Ah, mo ní ẹ, ah, mo ní, and as at that time mo ṣe ń plan iṣẹ́ yẹn ni, kò tí ì bọ́ sí náà.
Tí bọ́ sókò tí bọ́ sójú ẹ̀.
So Mi ò mi ṣáà rí. So later gba tí wọ́n wá di pé kìíní ẹ̀ wá clear bẹ̀rẹ̀ sí ní plan and everything, tí wọ́n pè kò lè jẹ́ nǹkan sọ rèé. Ah, ṣé fíìmù jẹ́ téèyàn ń dáyà ni tó ní kéèyàn má sọ fẹ́ nìkan kéèyàn má ṣe Kéèyàn má pariwo.
Kéèyàn má pariwo ẹ̀.
The second one, it was lẹ́yìn tí accident yẹn ṣẹlẹ̀, lẹ́yìn 2 years yẹn. In fact, tí fine, mo ti recover, so mo ṣẹ̀ṣẹ̀ ra another car, because first major iṣẹ́ tí máa ṣe lẹ́yìn tí mo bẹ̀rẹ̀ sí ní rìn padà was an Mnet jọ Africa Magic. Ìgbà yẹn wọ́n pè mí, Fẹ́mi Adébáyọ̀, ó dà ní pé Mercy Aigbe ọ̀ṣọ́ tó fi wá ṣe ambassador Africa Magic ńgbà yẹn. So it was the first job tí máa ṣe. So owó yẹn dẹ̀ da, owó dollar dollars ni ó ṣe kínní. So mo ṣáà ra jeep kan nígbà yẹn. Time yẹn ni mo á get call from so another friend of mine lákùrẹ́, kọ́lọ̀ fọ́run kẹ yẹn náà ti filẹ̀ ṣaṣọ bora báyìí, Láńre. So bí ẹ̀ náà ṣe pè mí nìyẹn, ó ṣe pè mí nìyẹn pé ah, wípé bó mo wà. Mo ní mo wà lábẹ́òkúta. Ó ní ọ̀rẹ́ òun ẹ pé ẹ olùṣọ́ òun pé olóhùn ní message fún mi o, gbogbo kan tiẹ̀ pé ó ní pé òun lọ́rẹ̀ẹ́ kan tó ń ṣe iṣẹ́, bóyá iṣẹ́ bíi ó wà ní entertainment industry ọ̀kìnní kan, pé wọ́n really rí clearly kìnní kan, pé nǹkan kan ṣẹ̀ ṣẹlẹ̀ sí i. So wípé kò tó, and just like I said, kò sẹ́ni tó mọ ohun tó ṣẹlẹ̀ sí mi dídí kan. Àwọn tó ọ̀rẹ́ mi, no, I did not talk to anybody.
Torí ẹ gbé síta.
Ẹ̀hẹ̀n, pé nǹkan kan ṣẹlẹ̀ sí i recently tó burú gan kinní kan, pé ṣùgbọ́n àwọn ipò ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wípé kì í ṣojú lásán o, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, pé bí wọ́n ṣe rí mú yẹn, pé wọ́n ti kúrò nídìí ọ̀rọ̀ yẹn o, wípé ó gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn lẹ̀ ni o.
Pátápátá.
Bọ́ǹbù mojú lẹ́ẹ̀mí ilé ni kò sẹ́ni gbọ́ rí, because a lot of people just think that I left the Yoruba movie industry, but wọn ò mọ̀ dí ìdí ẹ̀ lẹ́ ń gbọ́ lé ní báyìí sí pé ó gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn lẹ̀ ni o, tí ó bá fi lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ó wá ní òun máa fún mi nọ́mbà wọn, wọ́n pè mí fúnra nǹkan sọ fún mi. So mo ṣáà pé ah, ọ̀rọ̀ mi ní jọ̀gbọ̀njọ̀gbọ̀n, ọ̀rọ̀ òfin iṣẹ́ wo lẹ̀ fi kí ni. So mo ṣáà pé woman yẹn, so woman yẹn sọ exactly the same thing. Mo ní mo ti gbọ́, bọ́n mi ò kákún. So mo kàn mi ṣe get call fún iṣẹ́ nìyẹn.
Pé kìnìkan kìnìkan kìnìkan, bí ṣe kó sí mọ́tò tí ń ṣẹ̀ṣẹ̀ ra nìyẹn, bí ṣe kọrí látàbẹ́òkúta mi kọrí sí Èkó nìyẹn. Ó dẹ̀ ṣé ẹ kí náà ń pe ọ̀nà.
Ṣé kò ṣe ọ̀nà kọba pẹ́?
Ẹ táwọn gbà lọ.
Àbúrò lẹ́gbàá ní.
Ẹ ó dàbẹ́.
Láfẹnwá.
Ẹ táwọn gbà lọ sí Ṣàngó.
Ṣàngó, bẹ́ẹ̀ ni, Láfẹnwá ètò orí.
So ọ̀nà yẹn ni mo gbà. Ah, mo lè ṣe ká story rẹ ti ra pé o ti ń gbàgbé details. This junction, ah, olórúkọ kan tó ń pe ọ̀nà yẹn.
Ṣé kò ń ṣe Pápálàntó?
No.
Ọ̀nà kan wà tó lọ Láàrú, tó lọ Pápálàntó.
No, kì í ṣe irú junction yẹn, bíi filling station kan ṣá wà on the left ṣá. Bí ṣá ṣe ń lọ ṣá, bí Paragon yìí kan ṣe, ó kàn overtake mi ní báyìí, ó kàn overtake, no, ó kàn yọ lẹ́yìn. So ká ní trailer kan rè wájú mi rè, èmi rè báyìí, ó kàn yọ látẹ̀yìn mi ni. Instead kó slow down kémi lọ kó tẹ̀lé mi, ó kàn gbé mú sí. So bóyá yí mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ láti overtake yẹn báyìí, bí ṣe yí báyìí, ẹ títì yẹn kẹ̀dẹ̀rẹ́ ibẹ̀ yẹn ò da, ó ga díẹ̀, ó rough. Bí ṣe àfi gbàgàgbàgàgbàgàgbà, mo kàn lose control ni. Bí ṣe lose control, bí ṣe dàbò the other lane nìyẹn. Bí ṣe dáwọ́ the other lane báyìí, mọ́tò kan tó ń bọ̀ látẹ̀kọ́ báyìí, bó ṣe kò bò mí lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Bí ẹ ṣe kò bò mí lẹ́gbẹ̀ẹ́, mọ́tò mi somersault wọnú filling station.
Ẹ dẹ̀ wà nínú ẹ̀.
Ah ah, Ọlọ́run ló tiẹ̀ lémi nìkan mo wà nù kíní, mo dẹ̀ wind up torí mo lo AC. Bó ṣe somersault wọnú filling station yẹn, the first pump, gbà tí mọ́tò mi somersault, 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 tó ń jó jí lọ ní filling station ẹni gbogbogbogbogbò báyìí, èyí tí ó fi dúró from the first pump, bóyá ló ju gap láti ọwọ́ mi yìí dé.
Ó fẹ́ lọ sẹ́rí mọ́ ni.
Somewhere dé somewhere here. Gbogbo àwọn tó ń ṣe filling station, wọ́n ti, in fact, bọ́lá ṣe bí kìíní ẹ̀ ṣe ṣẹlẹ̀, ebi nìkan ni mi ò ṣiṣẹ́. Just ibi tí mọ́tò ẹ̀ ti tẹ̀gbẹ́ sílẹ̀ tí gíláàsì fọ́ ló kàn, just some small scratch. Àwọn tó ń ṣiṣẹ́ filling station àti ẹ̀nà nǹkan, torí ẹ̀yìn filling station báyìí, ibẹ̀ yẹn gegele ńlá kan báyìí ní tífà tó fò yẹn ṣèṣe. Àwọn tó ẹni tó wà ní mọ́tò tó dáàbò mi látẹ̀kù, woman yẹn, ó gbọ́mọ sí ẹsẹ̀ báyìí ní lójókòó síwájú. Ìgbà tó tiẹ̀ kọ́ jáde, ẹ̀jẹ̀ bo ọmọ yẹn, tẹ́jẹ̀ bo. So àti ẹ̀kọ́ rò pọ̀ ọmọ yẹn ní kinní, so àṣẹ orí woman yẹn ńlá báyìí ni. So ẹ̀jẹ̀ orí ìyá yẹn ló ṣe sí. Mo ṣá bọ́ta létà, wọn ṣá kéde gbàgbàgbàgbàgbà gbà máa bọ́ta. Àwọn èèyàn wa ọ̀sìn tí wọ́n jẹ́, even though tí sí Instagram kìíní kan, Facebook lórí wọ́n ti jọ fóònù kìíní kan, bọ́n ṣe rí pé mi ní ẹ, ah, owó tó máa ń ṣe fíìmù yẹn ní kìíní kan kìíní kan, ah, ó yá yá yá, jẹ́ ká gbé sí Facebook kìíní kan.
Wọ́n ti ya content lọ.
So first thing tí tiẹ̀ máa kọ́ sọ pé, ah, ẹ ṣu èrè gan o. First thing tó tiẹ̀ máa kọ́kọ́ jáde lẹ́nu, ó tiẹ̀ fọ́n ní pé, ah, ẹ tiẹ̀ gbé bóyá ní yìí, bóyá yìí àbí bóyá ṣe kíní kan, ẹ ti yọ fóònù kíní kan. It was very funny. So lẹ́yìn incident yẹn, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That vehicle, by the way, was I try to, ngbà tí mo rí pé ó ti dàgbà náà, tí mo try láti revive ẹ̀, mo
Ó tán yányán síbẹ̀. Fanagan kọ́sà Fanagan tó ṣokùnfà.
Ó lọ ní, ó gbé sá lọ, ó gbé sá lọ, ó gbé escape ni. Ah, ẹ wo, back to ibi tí mo mọ̀rọ̀ lọ, kí n má fagùn jù. After that incident, of course, mi ò lè lọ síbi iṣẹ́ ẹ̀ mọ́ and everything, mo láti jẹ́ kọ́mọ tó ṣẹlẹ̀ and all that. That same prophetess, that same woman called me again and said, ṣebí mi inú mi ìfẹ́ gbọ́ràn ni, wípé wọ́n ṣe kínní, Ọlọ́run gbà, wọ́n ṣe kejì, Ọlọ́run gbà mí, wípé ìgbọràn ó sàn ju ẹbọ lọ, pé tí ìkẹta bá dé, pé she does not see me surviving it.
ó sàn Ah.
Pé sí ìsìn mo ní mi ò fẹ́ gbọ́ràn, pé ṣèbọn ní kí n ṣe báyìí, mi ò fẹ́ ṣe kíní kan, pé bóyá iṣẹ́ ẹ̀ ló wà more important to me àbẹ́ mi o, ó dẹ̀ kù sí mi lọ́wọ́. Ìgbà yẹn ni mo ṣe wá wò pé, ah, ok, ó ti wá yé mi báyìí. Wọ́n try láti mú ẹsẹ̀ méjèèjì.
Ẹsẹ̀ méjèèjì.
Ọlọ́run yọ mí nú ẹ̀. Nísìnyí wọ́n lọ fún ẹ̀mí ni, tọ́lọ́run tún yọ mí. So kí kò clear wípé mi ṣe ra yọ ọ̀sẹ̀ gẹ́ẹ́ ìwọ́rọ́wọ́.
Lágbo Yorùbá fíìmù.
Yorùbá fíìmù.
Bàbá, kó tó dìgbà yẹn sà, ṣé ẹ ní ìtakàngbọ̀n ìpolówó pẹ̀lẹ́ nìkan rí ni, bóyá bá ẹni fọ̀rọ̀ àṣẹ role àbí marketer kan àbátọ̀ kan?
Ṣé mo jẹ́ ẹni tó yẹ pé mi ò ń wo anybody. Èmi kàn believe pé gbogbo akàn wà bí àwa ṣiṣẹ́ wa ni. Tó bá good, tó bá jẹ́ wọ́n náà ń pè ó good ni wọ́n ṣe ń pè and everything. Èmi ò rí i pé ó pẹ́ gan kí n tó já. Later mo ṣe fana pé, ah, àwọn èèyàn pé kinní kan, one or two people náà pè mí pé ọmọ kì í ṣe bẹ́ẹ̀ o, máa èèyàn máa lọ máa ṣáájú pé òun nìkan nìkan máa rí, òun nìkan nìkan máa gbéṣẹ́ fún, òun nìkan nìkan máa ṣe. I'm like, ah, really?
Ṣé pé wọ́n ti gbogbo Ah, I don't understand, but ṣé tó bá good fún ṣe wọ́n á pè é lọ́ní ẹ̀ ìwọ lọ ronú bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní kan pé in a situation where you have like two three people tó good, one of them will want to be the one tó máa pè láàrin wọn and everything.
Ó le tó báyìí ṣá.
Wọ́n ní, ah, really? Ẹ mọ̀ pé, ah, olóyìnbó lèmi ti wá, so mi ò rò pé anybody ronú bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe mi ò gbẹ́rú. Ah, bí ẹ̀ẹ̀mejì. Bí ẹ̀ẹ̀mejì ní two different artists, no, three times, torí wọ́n kàn ń bínú mi ńgbà yẹn ni mi ò mọ̀ dí. Ẹ kàn wọ́n kàn máa gbé oríṣiríṣi, wọ́n kàn máa gbé oríṣiríṣi stories nípa mi ńgbà yẹn. There was a time tí ẹ jẹ́ n forúkọ bò wọ́n láṣìírí, tí one of my colleagues, obìnrin ni, tó bá wo interview ó máa mọ̀ àwọn tí tó pè mí ní Kòròdú, tó dẹ̀ fún mi ní wọ́n ní pé wípé wọ́n fẹ́ mú wípé you need to be very careful o, wípé you are too free, ẹ̀yin kàn free pẹ̀lú everybody, kíní kan pé ẹni tó ń ṣe yín ní industry pé bí iṣan ọrùn ló ṣe rí fún yín o, bí iṣan ọrùn Nípa àgbàlagbà ni, if you sit down and think about it, you will know who I'm talking about.
Pé òun náà lẹ̀ ń bá wí ń bẹ̀. Súnmọ́ yín dáadáa.
Iṣan ọrùn, mo ní iṣan ọrùn, which can be all that ṣe ẹnìkan pé èyí tó tiẹ̀ fọ́nrán ìpẹ́ ẹni tó ń ṣe mí, wọ́n pé ah, ṣé pé ẹnìkan ń ṣe mí pé I don't understand.
Wọ́n lè ṣe mí ṣá.
Ṣe mí ti pé ti ilé tí mo ní Banana Island àbí ti Bentley tí mò ń wá, ṣe mí kíni? When all of us dey here dey struggle, bóyá ṣé mo tiẹ̀ ní mọ́tò ń gbà yẹn gan pàápàá, ṣe mí that what happen? Okay, I was getting a lot of lead roles. Ṣé yẹn wá ní back of success ń gbà yẹn tá a rí nǹkan mi ò kà kún. Mo tún lọ ṣe iṣẹ́ kan ní Ìgàndò side, àgbàlagbà ó dà pọ́n ti ṣaláìsí nsìn, ọlọ́fà náà, mo lè forúkọ tiwọn.
Bàbá Yorùbá wa, bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹ pè mí nìyẹn. Mo sọ because èmi bá dé any set normally, bá ara wọn máa kí everybody títí kan ọmọdé ní a máa ṣe yẹ̀yẹ́ ṣe gbẹ.
Àwọn àgbàlagbà
Wọ́n bá ń gbọ́ pé àwọn ní à ẹ sà wọ́n náà tààrẹ sì kan lẹ́yìn àdúgbò tó bá gan, ṣé kí n ṣètò ẹ̀ fún yín, èmi fẹ́ jẹun ní that is how I am, especially with the elderly ones, bí n ṣe máa ń bá wọn ṣe kinní nìyẹn. So mo pé ẹ̀gbọ́n yẹn ṣáà rí mi ṣe dé, mi ṣáà ṣe máa flow and everything kinní kan. So bọ́n ṣáà yẹ pè mí nìyẹn, wọ́n ṣáà pè mí sí corner pé kí n wá, and first time tí wọ́n pàdé wọn nìyẹn. Wọ́n ní nǹkan tó bá ń sìn má fi ilẹ̀ o. Mi ò lè gbàgbé, I'm quoting him now, he's not here, ẹlẹ́dàá wọn.
Bàbá yẹn sọ bẹ́ẹ̀.
Pé tó bá ń sìn má fi ilẹ̀, pé tó bá jẹ́ pé Ọlọ́run ti Kìrìsìtẹ́nì ló ń pè, má yẹ ká dúró ẹ̀ sí o.
Mọ̀ pé nǹkan
Pé tó bá jẹ́ wákàtí 5 ló ń gbà, má yẹ kó yẹ o. Pé tó bá dé òjẹ gbàgolo kan sí ẹ̀kúlé ẹ̀ sẹ́yìn ilẹ̀kùn yàrá ẹni tó ń tọ́pọ̀ lé, má yẹ kó gbé ẹgbẹ́ o. Ọlọ́run fẹ́ràn ẹ o, Ọlọ́run fẹ́ràn ẹ gan-an. Àwọn èèyàn burú o, àwọn èèyàn kìíní kan. Ah, bá ní ok sir, kò yé mi kí ni gbogbo, until the third one, mo á lọ ṣiṣẹ́ kan ní Ṣàgámù, bí èmi Mojí Ọláìyá of blessed memory, Ọlọ́run fọ̀run Ọ̀rẹ́ mi gidi ni.
Kọ́lọ́n bá kẹ́ àmì. Ìyẹn dáadáa ni, ìyẹn dáadáa ni.
So àṣàjọ wà bẹ́ẹ̀, báńtì Fàlí ṣe dé nìyẹn. Báńtì Fàlí bá wo kinní yìí, wọ́n á rántí Bẹ́ẹ̀ ni, Fàlí wèrè pé.
Fàlí wèrè pé àbí?
So and what I used to hear ngba nǹkan tí wọ́n á gbọ́n gbà pé àwọn èèyàn máa ń bẹ̀rù àti Fàlí gan, kíní kan pé ah, no nonsense kíní. So but èmi ò ń believe nípa tó bá sọ ń pa èèyàn until tí bá fúnra ara mi rí ẹ̀hẹ́n. Mi ò ní sọ pé àwọn sọ pé lágbájá ìrígbà, lágbájá ìrígbà ẹni tó ṣe fún mi rèé ní ti máa sọ nìyẹn tí bá ní láti sọ àtọ̀. So bọ́dẹ̀ ṣe dé, just like tí mo sọ tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe pẹ̀lú àwọn àgbàlagbà, bọ́ ṣe dé báyìí, mo ti pé mo ti ń look forward láti jíṣẹ́ pẹ̀lú all this while, finally kíní kan ẹgbẹ́ bá ń gbé báàgì kíní kan pé bọ́ọ̀ tó tẹ̀lé mi ó yá bá wọn gbé kíní ṣá. Mo ṣáà rí kọ́ ṣáà ń wò mí bákan bẹ́ẹ̀ no, wọ́n ṣáà ń wò ah. So mo jí náà ṣáà dé, aṣáà kí wọn, aṣáà help wọn, ṣáà lọ sí yàrá wọn. So after some time, bí mo jí ṣe pè mí nìyẹn pé ah, pé mo wà, mo ní mo wà ní garden. Ó ní kí n máa bọ̀ ní yàrá àǹtí Fàlẹ́. Mo ní ẹ yàrá àǹtí Fàlẹ́ kẹ́, kí ló ṣẹlẹ̀? Hope no problem. Ó ní just dey come, no worry, I dey here. Bóun wà ń bẹ̀. Ah, n bá dẹ̀ débẹ̀, àǹtí Fàlẹ́ bá ní, wọ ọmọkùnrin, ṣé wọ́n ti kìlọ̀ fún ẹ àbí ajẹ́ sọ lóyìnbó, ẹ má bínú, pọ́ńṣọ́ ti wọ́n mi ń pa ẹ ni, ṣé ti wọ́n mi ń pa mí ni, ṣé wọ́n ti sọ orí èèyàn tí mo jẹ́ fún ẹ tẹ́lẹ̀ ni, àbí wọ́n ti ṣe kinní kan ni, àbí òun ni gbogbo yìí tó ń ṣe ojú ayé tó ń ṣe yìí tí mo dé tó ń ṣe kinní kan níjẹ, torí mo gbọ́ pé you o proud.
Onígbéraga, o máa ń dàgbà, o tójú àgbà mọ́lẹ̀, o ní gàfà àgbàlagbà, o ṣe kinní kan, o máa ṣá máa ń ṣe pé ìwọ ni, ìwọ ni kinní kan ní. Bí ṣe lánàá rèé o.
Èyí tó ń gbé kiri nìyẹn o.
N bá wo mo N bá ní mo jí, ló ní ìyẹn ṣáà rẹ́yìn pé má worry, don't worry, pé àti Falish is my sister, don't worry, feel say pé àwọn ti sọ fún wọn wípé ìṣẹ̀bẹ̀ máa àwọn èèyàn wa o, ẹ má believe Fẹ́mi is the opposite o, n tẹ́ ẹ rí bẹ́ẹ̀ ṣe dé yẹn, that is who he is o, pé kíní kan, pé ìlara ni o, kíní kan, this and this and this, pé no, àwọn fẹ́ kó sọ fún mi fúnra ẹ, jẹ́ ọmọ mi ni mo jẹ́ ọmọ jẹ́ ó ṣùgbọ́n mo fẹ́ kó.
Nípa yín.
Ah, mo ní ìyá mi, ẹ gbà mí, pé mo ṣe fagbà, mo ní wọn ò train mi bẹ́ẹ̀. That's not the kind of home training. Mi ò tiẹ̀ jíjẹ tí mò ń ṣe, mi ò ṣe pé ojú ayé bí, I don't know any other way láti fi ah, so màá wá rágbàlagbà Màá wá to ṣá cut the long story short, woman yẹn ṣáà ní ah, wípé ha, wípé kí n máa ṣọ́ra gan-an, kí n máa very careful, pé kí ni wọ́n ṣá sọ àwọn nǹkan kan tí mi ò lè sọ
Bí ṣe rí nìyẹn o. lórí atẹ́gùn báyìí.
Wọ́n ṣá fi kìlọ̀ fún mi, tọ́ ṣá ní kí n máa ṣe how to be careful, how to carry myself, how to kíní kan. Wọ́n ṣá sọ gbogbo kíní yẹn fún mi níjọ́ yẹn. So àtijọ́ yẹn wọ́n á wọ́n pé ah, kí ló le tó, kí la gbé, kí lẹ jù? Gbogbo àti incident yẹn máa ṣẹlẹ̀ sí mi, èmi ò rántí gbogbo Ìkìlọ̀ yìí mi pé kò ní meaning sí mi.
ìyẹn mọ́.
It was after that incident happened, èyí tí first person sọ fún mi pé tó ń ṣe mí bí iṣan ọrùn, orí sample ẹ̀ nígbà tó ṣẹlẹ̀ sí mi, ó ṣe yé mi ẹni tẹ́ni yẹn jẹ́, mi ò lè sọ ẹni tí gbogbo wa mọ̀.
Òṣèré tíátà sì ni.
Ẹ ṣe máa wò ó tí ó ṣẹ̀ṣẹ̀ wá clear sí mi from the actions of that person. Gbogbo ẹ̀ clear sí mi. Èyí tí bàbá sọ, bàbá Ọlọ́fà iná, ó clear sí mi. Èyí tí àǹtí Fàlíwèrè pé sọ, everything ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni pé right, ah, mo á rò pé as at that time yẹn náà, kí ni kókó ohun tá à ń wí náà gan? Yeah, à ń ṣe Yorùbá fìmọ̀ ń gan gbogbo ẹ̀, à ń ríro èlò là ń gbà, most of it ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀, iṣẹ́ ẹ̀bẹ̀ náà ni. Ìmí wàá lọ ìkan tí mo lọ sójògbó táwọn náà ní iṣẹ́ one part, wàá débẹ̀, two part náà máa gbélé ẹ lọ́wọ́. So kì í ṣe pé nǹkan, kì í ṣe pé ó ń láàyàn gan, kì í ṣe pé èèyàn rí anything níbẹ̀ gan.
Nínú ẹ̀.
So wọ́n tún fẹ́ pààyàn lórí kíni? Ah, mo dẹ̀ rọra padà sí English mi jẹ́jẹ́. Ọlọ́run dẹ̀ help mi, torí tó bá jẹ́ Ọlọ́run ló sọ̀rọ̀, kò ṣòro láti mọ̀. So bí n ṣe ṣe crossover yẹn Bí ìgbà tí mi ò kúrò ní English rárá ni o, bí ìgbà tí mi ò lọ rárá ni.
padà ní.
So it was easy for me and God helped me and God blessed me títí dé ibi tá a ti bá rìn àjò yẹn dé báyìí. Wọ́n mo fi sọ ní post kan tí mo ṣe wípé ó funny wípé after spending 30, 35 years as at then anyway, 36 years now, after spending, lẹ́yìn tí mo lò 35 years, Ọdún 35 ní iṣẹ́ orí ìtàgé yìí, ìgbà tí first time tí máa ṣe ipa tó jẹ́ ní Yorùbá epic, tó jẹ́ epic film, tó máa ṣe ipa, irú ipa yìí lẹ́yìn, despite the fact pé ọ̀pọ̀lọpọ̀ ní ọdún tá à ń sọ yìí, Yorùbá movie industry ni mo ti lò ó.
ọdún 35. Wọ́n ti mọ iná ti rí dáadáa.
Ibẹ̀ ni orúkọ yẹn gan ti gbòòrò sí.
Tó ti dìde.
Producer olóyìnbó ló wá fún mi ní role Yorùbá fíìmù tí mo fi wá blow on another level. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí yé yín.
Ó yé, ó yé dáadáa, ó yé dáadáa.
Pé lẹ́yìn odidi ọdún tí mo lò ní industry, Ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn tó yẹ pé ní Yorùbá movie industry dẹ́ mo ti ṣe, olóyìnbó ló wá fún mi ní role ní Yorùbá film tó wá change career mi to the next level.
lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Next level la wà báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Èyí tí a ń bá lọ, èyí tí a ń bá lọ, àbúlé pé ti fi tì síbì kan, ṣùgbọ́n báyìí nígbà tí wọ́n tiẹ̀ ní àwọn kan ní wọ́n ń lé yín ní ò fẹ́ kí ẹ kẹ́kẹ́ gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ nínú sinimá Yorùbá, ṣé ìrìn tiẹ̀ mú ọ̀kan kejì, ìjẹ́ tiẹ̀ gbìyànjú láti sáré bí ọmọkùnrin fún ìṣọ́, fún ààbò?
Ẹ mọ tó ṣẹlẹ̀ ní tó jẹ́ kí n gọra mi gan, tó jẹ́ kán wọlé sí mi lára ni wípé ìdílé Kìrìsìtẹ́nì lèmi ti wá. So kì í tiẹ̀ ṣe pé náà Pentecostal sóyè yín, tó bá ti Anglican ní family wa, but àti wá ṣe Pentecostal So, yeah, so as a born again Christian and all that, so Àti mom mi o, àti dad mi, so kò sí kankan nínú wọn tó já sí ògbó kinní yẹn.
mọ́. À ń wẹṣẹ, à ń lọ sódò, à ń fi kándù para.
So àti kinní and all that. So ló jẹ́ kí kinní yẹn wọ̀nyàn lára. Tẹ̀tẹ̀ bá wà láàárín àpọ́n rí mi pa gan, Ọlọ́run ni.
Àdúpẹ́.
Ọlọ́run ni, ọlànà kan náà ni, because tó wà láàárín àwọn èèyàn tó rò pé ẹjọ́ wọn nífẹ̀ẹ́, ẹjọ́ ń ṣe pé iṣẹ́ lẹ̀kan ń ṣe, everybody kàn ṣe the best tó lè ṣe kẹ́lẹ́, tó dẹ̀ mọ̀ wípé wọ́n ń jù fún ẹ left and right, wọ́n ń ṣe kinní kan. So téèyàn bá lọ sí kinní yẹn, Ọlọ́run lẹ́mìí ẹ̀ lónìí.
Tẹ́mi ò bá bọ́ sí.
Ọlọ́run lẹ́mìí ẹ̀ lónìí o. So wọ́n àṣẹ̀ṣẹ̀ wá ń gbàdúrà sí i, àṣẹ̀ṣẹ̀ wá ń lọ àjáde, à ń gbàdúrà pé ẹ bá wa gbàdúrà o, ẹ bá lọ bá wòlíì bá kinní sí yìí, tètè mọ gbogbo yẹn tẹ́lẹ̀. Òye yẹn àmọ̀ pé bí iṣẹ́ ìṣerí nìyẹn. Wọ́n mo ṣe wá fánà pé àwọn èèyàn, and a lot of them sáré, wọ́n sáré jorí lọ. A lot of them wọ́n sáré ju ẹlẹ́dàá wọn lọ. A lot, tàbí kádàrà ní ká pè, wọ́n sáré ju kádàrà, a lot of them, because ẹ rẹ̀ lè blame wọn a lot, because àwọn kan mọ̀ pé ojúbọ̀ ò ṣe.
Kò ṣe.
Because àwọn táwọn bá ṣeré, wọ́n mọ̀ pé wọ́n ìwọ ló ń mú lérè, àwọn ò mú lérè. Akàn sọ pé eré orí ìtàgé, ìjà orí ìtàgé làwọn kan fi ṣe o.
Ìjà orí ìtàgé ní.
Náà àwọn kan fi ṣe, wọ́n fi ṣe. Ìwọ ló rò pé òun ṣeré orí ìtàgé, ìjà wọn mú ní ṣeré ṣeré rárá. But I believe pé mo nígbà pé ntọ́nà bá ti sọ pé ó máa rí bẹ́ẹ̀ o, ó máa rí bẹ́ẹ̀ o, ó máa rí bẹ́ẹ̀, Ọlọ́run, ó máa rí bẹ́ẹ̀. So tó o bá dẹ̀ ní, ó ní ní, ó ní ní.
Ohun tó bá nílò ní.
Ohun tó bá nílò ní. Ó lè fi títí gbé díẹ̀, kó fi gbé, kó rájú àwọn èèyàn kan rò pé ó má dàbẹ́ pé ní, but with time ó máa fi ewé àsunkò, ewé àsunkò, especially tó bá tún fi kà mọ́ tiẹ̀, ó máa tẹ́ǹdì, ó máa tẹ́.
Fẹ́mi, Fẹ́mi Branch, Fẹ́mi Branch, Fẹ́mi, orúkọ Yorùbá ni. Branch, bóò ló ṣe jẹ́ gan? Ẹ tún wá sọ àfikún náà kún listen, Fẹ́mi Branch listen, àbí program kan lè ṣe ń gbà wọn ní, bóò ló ṣe jẹ́?
Fẹ́mi Branch listens. Maybe just one of those things that can share as an outreach. But ti orúkọ yẹn, ìgbà kan tó yẹ pé, because ìgbà tí mo bẹ̀rẹ̀ theatre jẹ́, try láti wà very quick. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù yìí, dad mi ò support. So I ní issues gbà wọ́n fẹ́ kí n lọ sílùú òyìnbó ni, kí n kúrò Nàìjíríà, kí n jápa, kí n ṣe kíní kan, wọ́n tẹ̀ ti ṣe gbogbo tó yẹn and everything, but wọ́n kàn ní nílùú yìí ni màá ti make ẹ̀. Mo sì young gbà yẹn, n tó ti máa ń ronú padà sí mi, máa ń pé kí ló gbénú mi nígbà tí mo fi ń ronú bẹ́ẹ̀ yẹn pé nílùú yìí ni màá ti make ẹ̀, pé tí máa lọ bẹ̀ yẹn mi ò lè make ẹ̀ kíní kan. So a sọ̀rọ̀ for years, èmi àti dad mi. So gbà ni mo fi change orúkọ, tí mo fi change ẹ̀, tí mo fi okay gbà yẹn, I was deeply involved in the church because as an ordained pastor. So nǹkan pé okay, tí n bá kọ orúkọ earthly father mi yẹn, kí n kú jẹ́ orúkọ heavenly father. So ni mo dẹ̀ lọ sínú Bible, mo dẹ̀ wá orúkọ Ọlọ́run tí ó common. Mo dẹ̀ rí pé one of the names of Jesus is the faithful branch. No, it's in Jeremiah, it's in Isaiah. Mo dẹ̀ ra fa branch yọ̀ ń tèmi, mo dẹ̀ ra ń jẹ.
Nígbà tó bá rí lẹ́kọ̀ọ́ mi náà wí àbí mo ti ẹ̀sẹ̀
Ah, of course, inú wọn dùn sí i. Wọn ń pè mí anywhere tí wọ́n jọ, wọn ń pè mí branch. Wọ́n wá tó bá fẹ́ kọ́ ní tí wọ́n bá yẹ jẹ́ ní Ọ̀ṣunkọ̀yà náà, wọ́n torí Ọ̀ṣunkọ̀yà ní family name wa.
Fẹ́mi Ọ̀ṣunkọ̀yà lẹ̀ ń jẹ́.
Ọ̀ṣunkọ̀yà, Yes.
Ṣé ẹ jẹ́ sọ fẹ́ nìkan rí?
Ah, of course, a lot of people na àwọn tó mọ̀ mí mọ̀ pé Fẹ́mi Ọ̀ṣunkọ̀yà.
Àwa náà ti mọ̀ báyìí lórí.
So recently, àwọn ti wà lórí page mi.
Àwa náà ti mọ̀ báyìí.
Pé kí bàbá tó bàbá ṣaláìsí ní November 15. So kan tó so àti ẹ̀ ti settle tipẹ́tipẹ́. So àtìgbà ẹni mo ti ń lo Ọ̀ṣun, but torí Fẹ́mi Branch wá lọ káàkiri àgbáyé, kò easy láti tún change ẹ̀ pé mo tún fẹ́ change ẹ̀ padà sí Fẹ́mi Ọ̀ṣunkọ̀yà mọ́. So aṣákan yìí mọ́ náà ni. So tẹ́ bá lọ sórí page mi lórí Instagram sí, Fẹ́mi Branch Ọ̀ṣunkọ̀yà lè máa rí ń bẹ̀ tẹ́lẹ̀ gba ẹ̀, especially ìgbà tí mo tún ti joyè nílùú, tí mo tún ti jẹ́ Báṣọ̀run. So I have to like restore that identity, kí inú bàbá dẹ̀dùn kan tó.
Ṣé wọ́n bàbá sì rí inú wọn dùn?
jọlọ́run Ah, of course.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n sì bí ah.
Lórúkọ yín báyìí, fíìmù ilẹ̀ tí a ní tó jẹ́ orúkọ yín fẹ́ ṣe?
O tèmi ṣe fúnra mi.
Ẹ̀, títí.
Ah, mi ò ń ṣe producer, mi ò ń ṣe producer, so I have not really done much. Àbóyá bíi 10.
Ah, ẹ ṣe díẹ̀ ńbẹ̀ náà.
Bíi 10, then aláwọn kan lọ́wọ́ tá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ló máa fi jẹ́ bóyá bíi 12. Ìyẹn tá a fúnra ra produce, tá a fúnra ra ṣe, ìta kópa nú ẹ̀, ah.
Ìyẹn ò ṣe kàǹtì ẹ̀.
Ah.
Ní báyìí sí, nǹkan táwọn sábà ń rí ní cinema movie, cinema movie, cinema movie, gbogbo yẹn náà ló fẹ́ yà. Ọjọ́ iwájú ẹ̀, bó lè ṣe rí sí gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀?
Ah, ẹ sinimá náà ló yẹ ká wà, sinimá náà la wà tẹ́lẹ̀, because I mean, iṣẹ́ tá à ń ṣe, sinimá náà lórúkọ tá à ń pè.
So sinimá yẹn náà ló yẹ ká wà, torí ìyí tó ṣẹlẹ̀ nígbà tí ó ń fídíò nǹkan kan dé ńgbà yẹn, gbogbo ẹ̀yẹn sinimá àgbéléwò, òun ló jẹ́ kí sinimá gangan kó fi wọlẹ̀ ní gbogbo period yẹn, kò yé yín? So bọ̀ yìí tí sinimá ti wá padà di sinimá culture yẹn ti wá padà báyìí sí, àwọn ọmọ máa gbòòrò lọ náà ni, torí bọ́ ṣe ń ṣe káàkiri àgbáyé nìyẹn. Sinimá gan, iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ sinimá ni. Gbogbo tá à ń ṣe, sinimá ló yẹ kó wà fún, sinimá ló yẹ kó wà fún. Ó kàn jẹ́ ká ní big cinema project, a ní big one, medium one, small one. So ó máa máa gbòòrò lọ ni.
Kí wàá ní ìpètèpèrò tí lórí yíyà kan? Ṣe ẹ ti ń pèlò ẹ̀ báyìí, abẹ ti yà kan tẹ́lẹ̀?
A wà lẹ́nu kan báyìí.
Ọlọ́run sì yọrí ẹ̀.
Láṣẹ Èdùmàrè.
Láti iléeṣẹ́ wa níbí, látọ̀dọ̀ aláṣẹ àti olùdarí, arábìnrin Yẹ̀sọ́lá ayé àṣekún wọn ní káfílẹ̀ káfíkí káwọ́ pẹ̀tù bàbá iṣẹ́ tẹ́ bá dé bí o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Aláṣẹ, adúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn. Ó tó ọdún mélòó díẹ̀ tí mo ní anything láti ṣe pẹ̀lú AK Media.
Àdúpẹ́.
But AK Media is one of the most respected company. Tá a bá sọ nídìí iṣẹ́ tá a ṣe, tá a bá sọ àwọn orúkọ tó ní agbára jù, tó bá sọ ní anywhere, tó máa mọ AK Media ni. So inú mi dùn wípé mo tún padà pé sí the same AK Media lẹ́nìí sí ètò Oyinmọmọ.
Àdúpẹ́. Àdúpẹ́ o.
Àwa náà láàmú wa o, ẹ̀yin náà sì láàmú bá o.
Àdúpẹ́ o.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àdúpẹ́ o.
Ṣẹ́yìn á máa gbòòrò sí o.
Àmín Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà bí ẹ̀ ní wálẹ̀ o.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń lu wọn máa dún ni o. Ẹ̀ ní ṣubú dànù o.
Àmín Ọlọ́run.
Ẹ olóòtú àtẹ̀yin náà, ẹ ṣé wọn, mo dúpẹ́.
Tó oníyàn ṣeun ṣeun, ọlọ́kà ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Èyí tá a bá tún bí ẹ ti sọ mọ́rọ̀ torí a bá ń sọ pa pé kí lójú rí, ẹ ti sọ̀rọ̀ o. Ṣùgbọ́n gbogbo èyí tí ó ti lọ láburú ní ìtí ó kù díẹ̀ káàtó kò ní wá málágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ mọ̀ tẹ̀síwájú, ẹ mọ̀ ga sí i ni.
Wà.
Tó Adéyẹmí Kazeem ní orúkọ tèmi o, ọmọọba nísàárẹ̀ olúmọ ní èmi ni ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Ajíkànjé Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò, ọmọ aláàbílẹ̀kùn, ọmọ olùpàkó dada sàárẹ̀ ilé ìyá. Ibẹ̀ náà ni ilé bàbá mi ò ti abádé alébọ̀ọ́yá. Ó dàbọ̀.